Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko, lọ́nà lẹ́yìn òde, pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò mà ní di. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò mà ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ ti dé, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè Canada ni o, wọ́n ti ṣe bẹ́bẹ́, wọ́n ti ṣe bẹ́bẹ́. Kódà wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ìròyìn ayọ̀, bẹ́ẹ̀ ni o, wọ́n ti fi ránṣẹ́ sí wa o. Bẹ́ẹ̀ ni, ìròyìn ayọ̀ wọ́n ti fi ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, wọ́n ti fi ránṣẹ́ sí wọn, àwọn bàbá wa, a kú oríire o. A kú oríire nítorí wípé orílẹ̀-èdè Canada náà ti dá sí i. Ṣé ẹ wá rí i lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ petition ni o, lórí petition tí àwọn bàbá wa kọ. Bẹ́ẹ̀ ni, èyí tí bàbá wa Professor Banji Akintoye kọ, tó dẹ̀ jẹ́ wípé now petition yẹn ti wá so èso ayọ̀. Petition yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti so èso ìdùnnú débi débi pé àwọn orílẹ̀-èdè Canada, àwọn náà ti dá sí òmìnira wa. Ṣé ẹ mọ̀ pé petition tó dẹ̀ kọ yìí, ah, ó kún oríṣiríṣi nǹkan, bó ṣe ń lọ, bó ṣe ń lọ, gbogbo ẹ̀ pátápátá ni bàbá wa Professor Banji Akintoye ni wọ́n ṣe sínú petition yẹn. Wọ́n dẹ̀ tún jẹ́ kó yé àwọn àjọ United Nations náà wípé a fẹ́ bọ́. Ṣé mọ̀, téèyàn bá rí nǹkan authentic, téèyàn bá rí àwọn ọ̀rọ̀ tó ń gbé inú èèyàn, ah, wàá mọ̀ pé ní original ni. Ṣé wọ́n rí petition táwọn aráabí yìí rí, a ó wú wọn lórí lọ́pọ̀lọpọ̀. Èyí ló jẹ́ pé ó jẹ́ ìwúrí fún wọn tó fi sọ pé àwọn fẹ́ rí ẹni tí ó kọ ìwé yìí. Ní ló fi lè jẹ́ kó mọ̀ pé ṣé ẹni tó kọ ìwé yìí á jẹ́ ọ̀jọ̀gbọ́n kan ni. Nǹkan tó ń bẹ nínú ìwé yìí, òun ló ń trigger oríire yẹn, ló ń trigger wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ló ń trigger gbogbo ẹ̀ fún ọmọ Yorùbá. Ṣé wá rí ohun tó fi lè mú kí àwọn náà lanu wọn tó sọ, tó fi lè sọ wípé látijọ́ táwọn ti ń gba lẹ́tà o, àwọn ò gba lẹ́tà tó kì tó yìí, wípé àwọn ò gba petition letter tó kì tó yìí, nítorí pé petition letter, nǹkan tó ń bẹ nínú ọ̀rọ̀ tó ń bẹ nínú ìwé náà, ó gbé pẹ́ẹ́lí, ọ̀rọ̀ làákàyè ló ń bẹ ń bẹ, ọ̀rọ̀ tí ò fàjà, ọ̀rọ̀ tó jẹ́ pé àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ohun tá a fẹ́, òun ló ń bẹ ń bẹ. Èyí gan ló jẹ́ kí àwọn àjọ Canada gan wò pé ẹ̀ a ní láti dá sí ọ̀rọ̀ yìí. Ṣé mọ̀ pé petition ìgbà tó kọ́kọ́ máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, tó kọ́kọ́ máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó kọ́kọ́ mú àwọn politician yẹn, ó sáńbà wọn. Bẹ́ẹ̀ ni, ó mú àwọn politician yẹn, ó sáńbà wọn, sáré ṣe fún wọn. Àwọn náà jẹ́nu ẹ̀, wọ́n jẹ́nu ẹ̀, tó fi lè mú kí bàbá Tinubu gan máa gbọ̀n jìnnìjìnnì. Fáfàní ìwọ tó ò bá mọ̀, tètè mọ̀ o. Oríṣiríṣi àwọn orílẹ̀-èdè wọ́n ti ń yarí o, wọ́n ti ń farabalẹ̀ lé ọmọ àwọn olóṣèlú Nàìjíríà, àwọn tó jẹ́ pé wọn ò lè tọ́jú ilé wọn, wọn ò lè tọ́jú ìlú wọn, ìlú onílùú ló ti lọ ń gba treatment. Wọ́n ti ń lé wọn o, wọ́n ti ń fi ọ̀nà lé hàn wọ́n. Kódà wọ́n ti ń jẹ́ kó yé wọn pé ẹ wá, a ò nílò yín mọ́, ẹ padà sí ìlú yín. Wọn ò ready àti gba any politician kankan, either ó fẹ́ wá fún treatment ni o tàbí ó kàn fẹ́ wá rest, wọn ò gbà mọ́. Ṣé wá rí oríṣiríṣi nínú àwọn wọ́n ti fún àwọn countries náà ní sanctions o, but Nàìjíríà, ah, ó wá dàbí pé àwa gangan gan torí tiwa gangan ló ṣe ṣe sanction, wọ́n kàn ń gbẹ́jọ́ àwọn olóṣèlú Nàìjíríà ni. Èyí gan ti fi wá lọ́kàn balẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣe rí èsì ayọ̀ yìí ti fi wá lọ́kàn balẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ campaign wa, mega rally. Bẹ́ẹ̀ ni, èyí ti fi wá lọ́kàn balẹ̀ pé làálàá yìí ò lè já sásán. Bẹ́ẹ̀ ni, èyí ti fi wá lọ́kàn balẹ̀ pé èsì tá a ti rí, ó ti fi hàn pé tá a bá tún jáde fún mega rally, ó máa tún jẹ́ kí gbogbo ẹ̀ skyrocketing, ó máa jẹ́ kí gbogbo ẹ̀ sáré. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé nǹkan ayọ̀ tó wọlé yìí, inú mi kàn ń dùn ní, nítorí pé ó ti fi ọ̀nà Ọ̀nà òmìnira ilẹ̀ Yorùbá, ó ti fi hàn. Ẹ wo gbogbo ọmọ Yorùbá lílé lóko lọ́nà lẹ́yìn odi, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan táwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation is the only solution, no retreat, no surrender. Gbogbo ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lélẹ́yìí o. Kódà ìròyìn ìdùnnú ni pàápàá, nítorí pé ó dùn mọ́ wa nínú. Ọlọ́run á sì gba orílẹ̀-èdè Yorùbá fún wa láṣẹ Èdùà. Congratulations, congratulations, congratulations. Yorùbá Nation is the only solution. Bẹ́ẹ̀ ni o, for the achievement, we really thank God o for the achievement our father made on this petition, tó lè jẹ́ pé achievement yẹn á sì máa lọ ni. Yorùbá Nation ni o, òun la fẹ́. Congratulations to Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no going back. Congratulations to all of us. Yorùbá Nation la fẹ́. God bless our father, bàbá wa Professor Banji Akintoye. Bẹ́ẹ̀ ni o, congratulations, congratulations, congratulations to all Yorùbá people. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọmọ Yorùbá, orílẹ̀-èdè òmìnira wa ti yá, ilé yá, torí oríire ńlá ni lè jẹ́ sí gbogbo ọmọ Yorùbá, tó fi lè mú kí àjọ Canada gan sanction, tó fi lè dá sí Yorùbá Nation. Ah, ó ti fi hàn pé Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Bẹ́ẹ̀ ni, ó ti fi hàn pé Ọlọ́run ti wà lẹ́yìn wa. Yorùbá Nation now now, no going back. Bẹ́ẹ̀ ni o, is a must. We must be free out of Nigeria. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ bọ́, nítorí wípé èyí tá a ṣẹrú ti tó, èyí tá a ṣẹrú ti tó. Ẹ fún wa ní òmìnira wa. Bàbá Professor Banji Akíntóyè àti Olóyè Sunday Igboho Òòṣà, bákan náà gbogbo ọmọ Yorùbá pátápátá, a kí wa kú oríire. Yorùbá Nation la fẹ́ ní kíákíá, no going back. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá o. Bẹ́ẹ̀ ni, congratulations to gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà àti lẹ́yìn odi káàkiri wípé Yorùbá Nation á gba òmìnira. Bàbá wa Professor Banji Akíntóyè, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á túbọ̀ máa jogún làákàyè àtọgbọ́n tẹ́ẹ̀tún máa fi túkọ̀ Yorùbá dé ilẹ̀ lérí. Gbàmí o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún o, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wo, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ kọ́lọ́run ọba náà kó lè ṣàmì sí làálàá wa. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. La fi ń sọ wípé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣọ́, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láwọn dé, òun máa láwọn dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.